Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra sí iṣẹ́ rẹ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Yorùbá bọ̀, wọ́n ní ohun tí a kò bá fara ṣiṣẹ́ fún kì í pẹ́ lọ́wọ́ ẹ̀. Ní bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lórí ìkànnì yìí, orúkọ mi ni Abọ́sẹ̀dé Oyètádé, olùkọ́ Yorùbá. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ wa tòní ni iṣẹ́ lòògùn ìṣẹ́, àní iṣẹ́ tí àwọn èèyàn ń ṣe láti rọ́wọ́ mú lọ sẹ́nu. Akọ̀pẹ, palm fruit harvester, adẹ́mu, palm wine tapper, alágbẹ̀dẹ, blacksmith, mọlémọlé, bricklayer, aláró, tie and dye artist, onídìrí, hairdresser, àgbẹ̀, farmer, agbẹ́gilére tàbí oníṣẹ́ ọnà, craft person, gbẹ́nàgbẹ́nà, carpenter, onígbàjámọ̀, barber, awakọ̀ orí omi, sailor, awakọ̀ òfurufú, pilot, awakọ̀ òpópónà, driver, awakọ̀ ojú irin, train driver, ọdẹ, hunter, ẹni tí ó ń ṣe àkàrà òyìnbó, baker, oníṣòwò, business person, oníkọlà tàbí olóòlà, urologist, olùkọ́, teacher or lecturer, aránṣọ, tailor or fashion designer, ẹni tí ó ń ta oúnjẹ, food seller, alásè, cook or chef, ọlọ́pàá tàbí agbófinró, police, agbẹjọ́rò, lawyer, adájọ́, judge, ológun tàbí jagunjagun, soldier or army, dókítà, doctor, nọ́ọ̀sì, nurse, agbẹ̀bí, midwife, alájọ, thrift collector, kunlékunlé, painter, ayàwòrán, artist, olùyàwòrán, photographer, aṣaralóge, makeup artist, òṣèré orí ìtàgé àti olórin, artist, òṣìṣẹ́ ilé ìfowópamọ́, banker, alápatà ẹran, butcher, wọnlẹ̀wọnlẹ̀, surveyor, olùbẹ̀wò, inspector, akàròyìn, newscaster. Ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí kí ẹ sì tàn án kárí. Ẹ ṣé púpọ̀. Don't forget to like and subscribe to this channel. Thank you.